Ojú ló ṣe méjì àwòrán kedere, ẹsẹ̀ ló ṣe méjì ayẹ̀nà, bí bàdí bá ṣe méjì àjòkó lórí ẹni téńté. Kárẹ́ni kejì ẹni ò tó kẹ́ni bí ọkàn ò kejì ẹni. Èèyàn tó rẹ́yẹ tó ń fapá kan fòrí ẹni kọ́ wá wí. Ẹ̀bùn lọ́kọ àtìyàwó jẹ́ fún gbogbo ẹni tó bá mọ̀ ọ́n lò. Èèyàn tádáni wáyé fún lóbìnrin àtàtà kó yá mújójó abo tólúwa ọba fún lọ́kọ àtàtà kó máa dúpẹ́ ló tọ́. Wọ́n ti lónírúurú lẹ́ja nínú omi. Ẹ̀bùn ńlá ní kárẹ́ni kejì ẹni, àgàgà kó wá mọ bí wọ́n ṣe ń ṣìkẹ́ èèyàn. A máa dúpẹ́ o fún 20th anniversary of wedding tó dé wẹ́rẹ́ o. A máa dúpẹ́ o fún 20th anniversary of wedding tó dé wẹ́rẹ́ o. Ọkọ ìyàwó Adédayọ̀ Fowówẹ̀ Sunday, ọkọ ìyàwó, ọkọ Vero, ọkọ ìyàwó, mo bá yín yọ̀ o, ọkọ ìyàwó, ní 20th anniversary of wedding tó dé wẹ́rẹ́. Ẹ kú ayọ̀ yíyọ̀ ayẹyẹ, bàbá Tinúkẹ́, ẹ kú ayẹyẹ ní 20th anniversary of wedding yìí, mo bá yín yọ̀ púpọ̀. Ìtàn ìfẹ́ tẹ́ ẹ ti jọ kọ ló mú yín lọ́kàn yọ̀, ẹ sì ti dúró tira yín nínú ọyẹ́ nínú ooru. Tójó tẹ̀rùn lẹ́ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìfẹ́. Tọkọtaya Fowówẹ̀, ẹ kú ayọ̀ yíyọ̀ ayẹyẹ ní 20th anniversary of wedding yìí. Ọpẹ́ ńláńlá ló yẹ ká dá lọ́wọ́ Olúwa. Ọ̀rọ̀ ìmoore tó yẹ Olódùmarè kì í ṣe díẹ̀díẹ̀. Ṣé ẹ mọ̀ wípé Olúwa ní fúnni láya látìlẹ́yìn? Ọ̀rọ̀ ọgbọ́n gbígbọ́n kọ́ la fi bímọ. Ìwà rere ò tó gbélérò la ṣe ń gbàdúrà fún gbígbélérò. Bẹ́rù bá ronú jinlẹ̀ ó sì lè rọ́pẹ́ dá. Bí ọmọ bá wá ronú, dandan ni kó rọ́pẹ́ dá jẹrú lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀bùn ló yẹ ká fún Jehovah. My beautiful sister Veronica, ẹ ò ní ká o. Olúwa tó yìn Fowówẹ̀, arẹwà ìyàwó, mo bá yín yọ̀ o, arẹwà ìyàwó. Bàbá ló fún ọlọ́kọ àtàtà tó ní òye bí wọ́n ṣe ń tọ́jú aya, ẹni tẹ̀mí, onírẹ̀lẹ̀ ọkọ ìyàwó, ọ̀jọ̀gbọ́n oníwà tútù bí àdàbà. Ọkọ Vero, kí ló ní mọ̀lẹ́ kí ọ́ ń ó kì ọ́ relé àwọn bàbá rẹ̀. Ìjẹ̀ṣà nìyín, ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ. Ìran Ìjẹ̀ṣà ní í sin tòlótòló, ẹrú bàbá yín ní í sin pẹ́pẹ́yẹ. Ẹ̀yin lọmọ olóbì wọ́wọ́ tìrìwọ́, ọmọ olóbì wọ́wọ́ tìrìwọ̀, èyí tó jẹ́ tẹni awọ̀ sápò ẹni, èyí tí ò jẹ́ tẹni awọ̀ sínú igbó, kọ́mọ ẹranko búburú oró mú jẹ. Ìran Ìjẹ̀ṣà dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò. Ìjọ inú bá bí yín lẹ máa ń fa ya fún pupa. Ọwá ni mímọ bòkun lẹ́rìí Ìjẹ̀ṣà mọ́dọ̀ wá pànàdà. Ìjẹ̀ṣà òrídìí ìsáná ilé lọmọ ẹrú ọwá tí ìfọ̀n náà roko. Ẹ̀yin lọmọ ọlọ́jà mẹ́ta ànádálẹ́ bọ́dálẹ́ oná tatare bódàárọ̀ ọ̀nà sòbí. Ìjẹ̀ṣà òṣèré ọ̀nàjà kọ̀ládálẹ́ bọ́dálẹ́ oná tatare bọ́dàárọ̀ ọ̀nà sọ̀ òbí. Ẹni ọjà kọ̀lá ló dẹrú àwọn Ìjẹ̀ṣà. Kọ̀lá ìyá mi já ọmọ ẹrú ọwá. Ẹni já méní ẹgbàá méní, ẹni já méjì ẹgbàá méjì, ẹni já mẹ́ta ẹgbàá kọ̀lá ìyá mi já. Ìjẹ̀ṣà òṣèré lọ́ba dẹrú àwọn bá mi. Igi tó sojú ẹ̀ ń wọ́wé, odò tó sojú ẹ̀ ń sàn gírírírírí. Ìjẹ̀ṣà mọ́dọ̀ wá pànàdà. Ìka tó bá tọ́ sínú múlẹ̀ èèyàn fi re mú. Ọkùnrin àtàtà ló yẹ oníwà mẹ́wàá ìyàwó, obìnrin àtàtà ló yẹ onílàákàyè ọkọ. Ọkọ tó mọ̀ọ́re ló yẹ onínúure aya, ìyàwó aláròjinlẹ̀ ló yẹ ọkọ oníwà tútù. Ọkùnrin bíi Ábúráhámù nìkan ò tó ká láya Sáárà nínú ìwà àpọ́nlé, alákìtiyan aya, òṣìṣẹ́ ní ilé, alátìlẹyìn ìyàwó, iye Àtinúkẹ́ ẹlẹ́rìn ẹ̀yẹ, iye ọlá Olúwa, ẹni tẹ̀mí, alátìlẹyìn ìyàwó, ọ̀rẹ́ tímọ́tímọ́ fọ́kọ olólùfẹ́ ẹ̀. Aya tó fẹ́ ọkọ dénúdénú ní Vero, aya tó dángájíá, aya tó ń tọ́jú ọkọ tó ń tọ́jú ọmọ, arẹwà ìyàwó tí bàbá Tinúkẹ́ ń torí ẹ̀ dúpẹ́, oníwà mẹ́wàá aya. Bí ọkọ bá ń ronú, abọ́kọ ronú, bí ọkọ bá ń jẹun, abọ́kọ jẹun. Ẹni ọ̀wọ́n láya tó ṣe pé bí ọkọ bá fẹ́ sùn, abọ́kọ dùbúlẹ̀. Sister, ṣé bí àwọn ọmọ Oǹdó ṣe máa ń dá a lóbìnrin rèé? Oǹdó ẹ̀gìn ọmọ awórin túnrin rọ, Oǹdó ọmọ aréyìn jájá, bẹ́ẹ̀ bá lẹ́yìn òní jájá mọ́ nílé bàbá Veronica.
Ọ̀jàjá ni wọ́n ó sì máa pè yín, ọmọ onílà méjì sójúsẹ̀yẹ, ìrèní mògún ará alágbẹ̀dẹ, ọmọ awórin túrin rọ, ìrèní mògún ọmọ àyóyọ̀. Olúwatóyìn Àdùnní Àrán, ọmọ àríyáyọ̀sí, ọmọ arọ́lá babagbéra, ará ìgùnrìn tí ń rìn tógétógé níbi owó sosí tààrẹ́ nìka arẹ́nìká lọ́ba dàká àkátán fẹ́ nìkan ọ̀là ní o, ọmọ odò òdìbò, ọmọ baba lọ́mọ fẹ́, a kì í lápá bàbá ká má ní tìyá, ọmọ lójoojú lápapọ̀ níbi a ti ń pa jásè lọ́bẹ̀ fún gbogbo èrò náírà jẹ́. Olúwatóyìn Àdùnní Àrán, ọmọ àjọgbẹ̀rú mọ́jọ́gbẹ̀kọ, mòdé àkísà, ọmọ ẹlẹ́wù okùn, ọmọ ẹlẹ́wù wọ̀yíwọ̀yí, ọmọ aláṣọ idẹ, òní àsán ẹ o. Níbi a ti ń rí èérún àkàrà odindi ní tirẹ̀, ọmọ iṣu ń bẹ nílé, ọ̀bẹ ní òsì, ọ̀bẹ wà nílé, iṣu wá dobibọ lágbẹ̀dẹ amẹlẹgẹ́ẹ̀lì, ọmọ takúnù tàrànù. Olúwatóyìn Àdùnní Àrán, ọmọ àjọgbẹ̀rú mọ́jọ́gbẹ̀kọ, mẹ́bẹ́rú ní sinmi ẹ̀kọ́ kì í sí nìyàn. Tọkọ-tìyàwó tó fi tolódùmarè síwájú ayege nínú ayé wọn, ìfọ̀kànbalẹ̀ ohun ìdùnnú tó jójúlówó ń bẹ nílé àwọn ọkọ ìyàwó tó gbọ́n dénú, àwọn aya tó dángájíá níye lórí púpọ̀ ju iyùn lọ lọ́ọ̀dẹ̀ ọkọ wọn, àwọn tọkọ-tìyàwó tó dúró ṣinṣin nínú ìjọ òní ṣaláì wúlò. Ní 20th anniversary of wedding yìí, ẹ bá wa kí àwọn ọmọ Àtinúkẹ́ Lois ńkọ́, Ọláolúwa Boaz ńkọ́, ṣé wọ́n ń bẹ lálàáfíà ara? Ẹ bá wa kí gbogbo wọn. Ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùsá, ọdọọdún làárọ̀ mọ́bì lórí àtẹ. Next year and many other years to come, we keep celebrating your love. A kì í ṣe é mọ̀, a lè rẹ́ni tá a béèrè wípé ta lẹni tó kọrin ewì lásìkò ayẹyẹ. Ẹ bá mi sọ fún wọn wípé Adédayọ̀ ni. Èmi ni Adédayọ̀ Ọmọtọ́ṣọ́ Àmọ̀dá tó máa ń kọrin ewì tó dún yùngbàyùngbà. Ẹ̀yin bùrọ̀dá, ẹ̀yin sìstá, àti wá mọ́ra sí rere, ẹ lè fẹ́ pe fóònù mi pẹ̀lú lọ́jọ́kọ́jọ́ o. Ẹ sì tún lè kọ WhatsApp message ránṣẹ́ sí mi lórí 07048489545 kẹ́ ẹ fi lù mí lọ́gọ̀ọ́ ẹnu. Òun ni yiniyini kẹ́ni ó lè ṣe mí.
From DY Productions.